Mo kí gbogbo Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé lórúkọ Jésù, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ìṣẹ̀lẹ̀ alágbára kan, ìṣẹ̀lẹ̀ gbàkọgbì kan máa ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé láàrin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ìṣẹ̀lẹ̀ alágbára kan máa ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé between Christian and Muslim. Pàápàá jùlọ, ẹ jọ̀ọ́, ẹ já mọ́ share program yìí, ẹ já share program yìí. If you know you are a Christian, mo fi ìyọ́nú Ọlọ́ọ̀bá bẹ̀ wá, ẹ já share program yìí massively. Bàbá ṣe ń like, ẹ já máa share massively. Àwọn tá a bá wà ní side Ìyànà Òwòrò, ní Èkó Èrè bus stop, ní Ọlọ́runfúnmi Mosque, ní side Ọlọ́runfúnmi Street, ní side Ìyànà Òwòrò nílùú Èkó, tá a bá wà ń bẹ̀, àwọn lórí ọ̀fẹ́ láti wà ń bẹ̀ live and direct lọ́jọ́ Sátidé, àtàwọn àti gbajúgbajà scholar kan nínú Islam tá a mọ̀ sí Ustaz Jamiu Adégúnwà ní gbangba lórí stage, Goyi Apologia àti Ustaz Jamiu Adégúnwà tí wọ́n ti máa ń sọ̀rọ̀ nípa Christianity tipẹ́. Àwọn lórí ọ̀fẹ́ láti wà live and direct lọ́jọ́ náà. Àwa tá a bá wà ní agbègbè yẹn, tá a bá jẹ́ Christian, ẹ já jáde síta, ẹ já jáde. Àsìkò lélẹ́yìí, àsìkò lélẹ́yìí. Ohun tó ti ń pòǹgbẹ fún láti jọ yìí, àsìkò lélẹ́yìí tó fẹ́ rí. Ohun tó ti ń pariwo fún láti jọ yìí, àsìkò ní tó fẹ́ rí. Ìwọ tó bá wà ní Lagos State, mi ò fẹ́ mọ ibi tó lè wà ní Lagos State, tó bá sá ti wà nínú ìgboro Èkó, tó bá jẹ́ Kristẹni, mo mọ̀ pé o lè débẹ̀. Gbìyànjú kó débẹ̀ lọ́jọ́ Sátidé ní Èkó Èrè bus stop, ní Ọlọ́runfúnmi Mosque, ẹgbẹ́ Ọlọ́runfúnmi Mosque ẹgbẹ́ ló ti fẹ́ wáyé, ní Ọlọ́runfúnmi Street, ní side Ìyànà Òwòrò, ibẹ̀ ló ti máa ṣẹlẹ̀. Mo fi yọ́ lọ́lọ́ba bẹ̀ wá, ẹja jáde. Gbàngbó dẹkùn kedere ó bẹ̀ wò. Ọjọ́ náà ní gbogbo ayé máa mọ̀ pé Jésù ló wà. Ọjọ́ náà làwọn ìyá aláta, àwọn ìyá elépo, àwọn ìyá onímagí tó máa wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, ọjọ́ náà máa mọ̀ pé Jésù lolúwa. Ẹ̀ wọ́n ti ń ṣe tipẹ́, wọ́n ti ń ṣe tipẹ́, ẹ̀ ó tí wọ́n ti ń ṣe tipẹ́, ó ti pẹ́ tó ti ń ṣe é. Àsìkò lélẹ́yìí, ẹja jẹ́ ká mọ̀ wípé Kristi gangan ni ẹni náà tí gbogbo ayé ní láti tẹ̀lé. Lọ́jọ́ náà, gbàngbó dẹkùn kedere ó bẹ̀ wò. God bless everybody. Ọlọ́run ò ní fi wá sílẹ̀.